Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Let's mention some date of births random, and then we can position them into the numbers.
Yeah, okay.
By so doing, some of you, we might end up mentioning your date of birth.
Okay.
For instance, if I mention, oh, bring the phone to him.
Okay.
Let's say 5th May.
Okay.
Maybe 5th May 19, start which 19 make we give? 5th May 1977.
5th May.
Yes, 5th May.
Maybe any politician or any celebrity, you know their birthday, I can check for them too.
Unfortunately, 5th May 77.
5th May. 19 what? 77.
Yes, 5th May 1977.
Okay, 5th
May. May is 5.
Yeah.
Right?
Yeah. So it's which is 55, right? Yeah, 1977.
Right.
Yeah, that person is number 7.
That person is number 7.
Yeah, it's number 7.
How did we arrive at 7? And you said 7 is a good number.
It's a good number.
They live long.
Yeah, they live long.
Right. Okay. But are they the people with the surgery?
No. Number 11 is the people.
Number 11 is the people
And number 5 people, when they are ladies, they have, those are the people who experience fibroid.
Wow.
And their marital life is very bad.
So can we put some months under the numbers? Like, okay, June borns, majority of them are, let's say, number 6.
No, it doesn't go that way.
It doesn't work like that.
No, it doesn't work like that.
So it is Date specific.
Yeah, you know, when you are coming, the month they choose you. Okay? The month they line around you and they'll be calling you, come to me, come to me, come to me, come to me, come to me.
All the 12 months.
Yes. So the one that your soul decide to go and join, that is
That's it. So let's try 25th June 1990.
25th June.
June 1990.
Okay, 25th June 1990.
90.
Yeah, this is number 5.
This is number 5.
Yeah.
So the person has reincarnated 5 times.
Yeah, 5 times. But the number is not good.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní Face TV Africa. Ohun tá a fẹ́ yànnàná lè ní, máa fẹ́ kí gbogbo wa súnmọ́ bí láti mú àwọn ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ, torí pé ọ̀rọ̀ nípa ayé. Fídíò kan ń jà rọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń wò wípé orú ẹni wo leléyìí. Ọ̀rọ̀ yẹn dá lórí wípé ọ̀rọ̀ ayé, báwo la ṣe ń gbégbé ayé, kí ni àkọsẹ̀jáyé àwọn èèyàn ni ọ̀rọ̀ yìí dá lé lórí. Àmọ́ ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu débi wípé man tó ń sọ̀rọ̀ yìí kò ń ṣe ará Nàìjíríà, àwọn Ghanaian program ni, àmọ́ ó affect ní Nàìjíríà débi pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti ń bẹ̀rù, ìbẹ̀rù ti ń mú àwọn èèyàn lọ́kàn, torí tá a bá wọnú comment yẹn, ẹ̀rí báwọn èèyàn ṣe ń comment lórí kìíní yẹn, program yẹn máa ń wà, ó wà scaring, kí n put it to that. Àmọ́ ọ̀jọ̀gbọ́n Bítáyọ̀ Joshua, wọ́n máa ń bá wa ṣe program kan lórí ètò tó fẹ́ fara pẹ́ nǹkan tí ẹni yìí ń sọ. Màá fẹ́ kí bàbá wa ọ̀jọ̀gbọ́n Joshua kí wọ́n bá wa tàn mọ́lẹ̀ díẹ̀ sínú àwọn ọ̀rọ̀ yìí. Nǹkan tó wọ́n bá wa tàn mọ́lẹ̀ lélẹ̀, torí pé ẹni yẹn sọ wípé nọ́mbà là ń lò. Mo jẹ̀ mọ̀ wípé bàbá wa ọ̀jọ̀gbọ́n Joshua, àwọn náà máa ń tíbi ẹ̀ wọ́n máa ń fẹ́ sọ̀rọ̀ nípa nọ́mbà ò ṣe nọ́mbà, nípa àwọn program tó máa ń ṣe lórí ètò táwa yìí. Mo wá fẹ́ jẹ́ kó bá kọ́ jẹ́ ká mọ̀ nọ́mbà 1 to 12 ní ẹni yìí pé ó yẹ ní kò sí nọ́mbà 1, ó bẹ̀rẹ̀ láti nọ́mbà 2 títí dé 12. Ó tún wá sọ̀rọ̀ nǹkan tó wà scary, ọ̀jọ̀gbọ́n TB Joshua, òun ní pé ó sọ wípé nọ́mbà 6, ẹni tó bá ti ń lo nọ́mbà 6 àti nọ́mbà 5, wípé nọ́mbà burúkú ni. Ṣé ẹni tó bá ti ń lo nọ́mbà 5, tó bá bí ní tó jẹ́ nọ́mbà 5, torí mi ò mọ̀ bóyá ẹni tó bá bí ní ọjọ́ karùn-ún ni àbẹ́ tó bá bí lọ́jọ́ kẹfà. Ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ bá mi tàn mọ́lẹ̀ sí fáwọn aráalé.
Tọ́ ẹ ṣe atọ́kùn. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Lórí ètò Ìmọ́lẹ́láyé tí máa ń ṣe program lórí ẹ̀ ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ẹ jẹ́ kí a kọ́ wo dáadáa. Tí a bá ń sọ nípa nọ́mbà, nọ́mbà yìí náà ni èmi náà fi máa ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, nítorí pé nọ́mbà, àwọn èèyàn máa ń sọ pé nọ́mbà, age just a number. Just yẹn jẹ́ ká yọ kúrò níbẹ̀, nítorí pé ohun tó wà ní ẹ̀yìn ọ̀fà ó ju èje lọ. Nípa pé nọ́mbà pé ẹ jẹ́ kí n máa mọ̀ ní lẹ́sẹsẹ pé kò sí nǹkan tó jẹ́ number one, pé 1 to 12 ní nọ́mbà dé. Ó lè yí ó wà obvious, ó simple gan. Tí a bá lọ wọnú kọ̀ǹpútà, á rí i pé 1 to 9 lè máa bá lórí kọ̀ǹpútà.
Zero yẹn ń kọ́? Ṣé wọ́n fi zero sẹ́yìn ẹ̀? Kí ni zero yẹn mean?
Wọ́n fi lóòótọ́, wọ́n fi zero sí ẹ̀yìn. Zero tó fi sẹ́yìn yẹn, ó ń jẹ́ kó yẹ pé ibi ni òpin o, nítorí pé according to the Pythagorean system, according to the Pythagorean, ó jẹ́ kó yẹ pé number is 1 to 9, then any number tó bá tún wà lẹ́yìn 9 yẹn, ó a máa dá padà sí under one ni. Ó jẹ́ pé tí a bá rí 10, ó máa padà sí under one. Tí a bá rí 12, ó máa tí a bá rí 11, ó máa padà sí under two. Tí a bá rí 12, ó máa padà sí under three. Bó ṣe wà nínú kọ̀ǹpútà nìyẹn.
Ok, nǹkan tẹ̀ sọ́n sí ni pé 1 plus 1 tó jẹ́ 11 yẹn, ìyẹn jẹ́ two.
Ó jẹ́ two.
1 plus 2, ìyẹn jẹ́ three.
Ó jẹ́ three.
1 plus 4, yẹn pé kò lọ́mọ́.
1 plus 1 plus 4, ìyẹn jẹ́ five.
Oh.
1 plus 5, Ìyẹn jẹ́ four.
ìyẹn jẹ́ four.
So bó ṣe lọ nìyẹn. Kò sí nọ́mbà kan tó burú nínú ìrìnàjò ayé ẹ̀dá. A máa kọ́ bí wọ́n ṣe ń lò ó ni. Nítorí pé according to the Pythagorean system, ó jẹ́ kó yẹ pé any number, any numbers, ó gbọ́dọ̀ padà sí one digit. Báwo ló ṣe padà sí one digit? Pé àwọn máa add nọ́mbà ìpapọ̀ máa títí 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 tó fi máa padà sí ẹyọ kan, which is one digit. Then ẹni tí wọ́n sọ pé kò sí number one, tó bá sí one, two ò lè farahàn. Tí ò bá sì sí two, three ò lè farahàn, nítorí pé nǹkan kan la máa rò mọ́ kankan kí two tó farahàn. Then ẹni yẹn náà, ó mọ ohun tí ó ń sọ, àmọ́ ìgbékalẹ̀ ní kò dánmọ́rán. Tí a bá sọ nípa one, à ń sọ nípa Ọlọ́run, à ń sọ nípa adẹ́dá, aṣẹ̀dá, amọ̀dá, ẹni tí ó ń torí ẹ̀dá ṣe là ń sọ ní ipa rẹ̀, which is one.
So ẹni tí ẹ bá bínú, ẹni tí àkọsẹ̀lẹ̀ jayé ẹ̀ bá jẹ́ one sí, àbí kò sí ẹni tó jẹ́ pé àkọsẹ̀jayé ẹ̀ number one, number one?
Ṣé a rí one tí mo sọ nípa ẹ̀mí tí ìlà tán ni. One tí mo sọ ní ipa ẹ̀, ọ̀nà méjì ló pín sí. Tí a bá fẹ́ lò fún Ọlọ́run, á lò fún Ọlọ́run. Tí a bá fẹ́ lò fún personality ara wa, á lò fún personality ara wa. Fún àpẹẹrẹ ńsìn, tá a bá sọ nípa sun, tá a mọ̀ sí oòrùn, a máa lò sí ọ̀nà mẹ́ta. Ọ̀nà àkọ́kọ́, tá a bá sọ nípa sun, a máa lò fún personality ara wa. Tá a bá fẹ́ interpret ẹ̀, a máa lò fún personality ara wa. Then tí a bá fẹ́ lo sun, at times a máa lò fún bàbá. Tá a bá fẹ́ lo moon, a lo moon fún ìyá. So a máa lo sun náà fún bàbá. Àwọn ní ìsọ̀rọ̀ pé a ti lo sun fún bàbá sí i, àwọn gbọ́dọ̀ lò fún personality ara wa. Kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni one ten bẹ̀rẹ̀ wípé one pé ẹni tó sọ pé kò sí one, one wà. Ọ̀nà tí wọ́n bá lò sí ló yẹ kó ṣàlàyé ẹ̀, ló yẹ kí kó àdéǹgbètè ní ṣókíṣókí pé bẹ́ẹ̀ là ń lò lè sí o. Láti fẹ́ lò bá tún lè lò, a lè tún lò báyìí. Then a tún máa ń lo sun fún iṣẹ́ tí bàbá ń ṣe. Tó bá fẹ́ mọ iṣẹ́ tí bàbá tó bí ẹ ń ṣe, kò bàbá tó bí bàbá ẹ, tí bá ti mọ sun ẹ, tí a mọ̀ sí horoscope ẹ, mo ti mọ̀ pé tí bá ti bóyá Virgo ni o, àbí Leo ni o, àbí Scorpio ni o, mo ti mọ iṣẹ́ tí bàbá ẹ ń ṣe nígbà tó bí ẹ, iṣẹ́ tó ń ṣe, ibi tí bàbá ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́ nígbà tó fi lóyún ẹ. Sun náà ló máa sọ ní.
Ẹ jẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni, sun náà ló máa sọ ní.
Ẹ̀yẹ́ rí future ni.
Nǹkan táwọn arójú future lọ. Bẹ́ẹ̀ ni, nǹkan táwọn arí ojú nítorí pé
Ìmọ̀ lágbára o.
Future táwọn èèyàn pariwo yẹn, wọ́n sọ bá sọ future, Yorùbá ẹ̀ ní ìran. And àwọn sọ ìran dẹ̀ nìyí, ibi tí ìran ti wá gangan, ibi orísun ni ibi tí ìran ti wá, ibẹ̀ là á ti message jáde. Nínú message yẹn lẹ́yìn sọ di ìran, lẹ́yìn sọ di ìran. But ó dàgbé tó lórísun ni ẹ lè fún ẹgbẹ́ pé bí wọ́n ṣe lọ mú kan lọ bá bí ó dàbí àwọn òṣèlú àti ìtẹ́lá náà ni. Bẹ́ẹ̀ ni ìran, bẹ́ẹ̀ ni ìmọ̀ táwa ní àti sí àwọn tó fún wọn ní ìwòlì tàbí pásítọ̀ wọ́n fi ń lò ṣiṣẹ́.
Tá bá wò ó, ṣe mọ̀ wípé márùn yẹn ti sọ àwọn ọ̀rọ̀ kan nípa àwọn number 5 àti nọ́mbà 6, tó bá lo nọ́mbà 5 àti nọ́mbà 6, ìkíní, àwọn wo ló ní nọ́mbà 5, àwọn wo ló ní nọ́mbà 6? Then ìkejì, kí ni ìṣòro àti dáadáa tó wà ńbẹ̀?
Ẹ ṣe, atọ́kùn. Tí a bá sọ nípa nọ́mbà pé àwọn kan ní nọ́mbà 5 àbí àwọn kan ní nọ́mbà 6, ní àkọ́kọ́ ẹ jẹ́ kí a kọ́ clear nọ́mbà yẹn tó kù síbi tí nọ́mbà 5 àbí nọ́mbà 6 lè wà nínú calculation ìrìnàjò nọ́mbà oníkálukú. Bẹ́ẹ̀ èyí tí náà lọ sọ nípa gangan, òun ni à ń pè ní part of life, ipa tí ẹ̀dá wa kó láyé. Ẹlòmíì ipa tó ẹ̀dá, ipa ẹlòmíì wà ní ipa tó wá kó láyé, ẹlòmíì 2 ní ipa tó wá kó láyé, ẹlòmíì 3 ní ipa tó wá kó láyé, ẹlòmíì 4 ipa tó wá kó láyé, ẹlòmíì 5 ìgbà tó wá kó láyé, ẹlòmíì 6 ìgbà tó wá kó láyé. Àmọ́ bí apostle bóyá sọ̀rọ̀ ní ọjọ́ yẹn, wọn ò lá dílé pé ó dẹ̀ ń jẹ́ kí ó máa kẹ́ ẹ̀mí àwọn èèyàn sókè lọ́nà wo ni wọ́n ní pé gbogbo tí ó bá ní tó bá ní nọ́mbà 5 àti tó bá ní nọ́mbà ní wọ́n sì pé nọ́mbà méjì pé nọ́mbà méjì pé kò dáa rárá àtọ̀. Mọ́tà àsìkò sọ fún yín pé kò sí nọ́mbà tí kò dáa. Ìgbékalẹ̀ àti bí ọ̀fẹ́ lè manage ẹ̀ ló wà very very important. Tí ẹ bá ń pé nọ́mbà ọ̀dà, Ọlọ́run kì í ṣe ènìyàn tí ronúpìwàdà. Tí a bá wò dáadáa, àwọn tí wọ́n ní la part 5 tí àkóso ń pè ní nọ́mbà 5, àbí àwọn tó ní nọ́mbà 6 tábọ̀ sọ pé ní àwọn tó ní nọ́mbà 6, tẹ́wọ́n dọ̀dà yìí pé ọjọ́ tó ní wọn yẹn, billions of people náà bí lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé billions of people náà ni wọ́n ní dá náà ni wọ́n ní dá náà ni bí wọ́n ní dá náà ni, àbí wọ́n tó wá ní pé àwọn tó bá ní nọ́mbà 6 pé ọlọ́jọ́ kúkú ni pé wọn kì í pẹ́ Wọn kì í pẹ́ láyé.
Wọn kì í pẹ́ láyé. Bẹ́ẹ̀ni.
Kí tí wọ́n fi ayé sílẹ̀. Ó dàgbọ́ pé ẹlòmíì tó bá kọ 60 years wọn láyé, tó pé ó wà fortunate pé ó wà unfortunate tó pé kò lójú 40 lọ tó fi kú, pé tó bá padà wá pé tó bá tó wá lè tó kù like 20 years tó kù láti balance, pé á dẹ̀ wá kú.
Ó máa Ẹ má bínú bí ọ̀rọ̀ tí mo mọ torí mi fẹ́ kí question yìí skip mi. Ṣé lóòótọ́ ni èèyàn máa ń padà wá? Ẹ̀kọ́ dára lóhùn.
Lóòótọ́ ni.
Lóòótọ́ ni, ó yá, ẹ̀kọ́ tí mo gbọ́dọ̀.
Ìyẹn lápè ní incantation, lóòótọ́ ni. So ní ọ̀rọ̀ tí máa ń bàbọ̀ ní ibẹ̀, oníkálukú ló máa time tó ń gbé kálukú sí ló máa determine. And ìyẹn ìgbà wọn nìkan bí i nọ́mbà kan da, kò sí nọ́mbà tí kò da. Àwọn èèyàn tó bí i nọ́mbà 5 lọ ní gẹ́gẹ́ bí àpòsù ṣe sọ ọ̀rọ̀ rẹ̀ pé 5 lọ ní tó pé ó dàgbà, ó dògbó.
Tẹ́jọ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni, tí tó dẹ̀ fi ọ̀pá tẹlẹ̀ kùjẹ́kùjẹ́. Àìní ọdún tó wọ́n bí ní 6.
Kò jẹ́ dọ́gbọ́n sí.
Tó dẹ̀ dọ́gbọ́n sí pé Orí ọ̀fẹ́ no, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó simple, nítorí pé bí ọ̀rọ̀ ṣe dá ayé, ẹ rí i pé àwọn kan kọjú sọ ní tílẹ̀ mọ́ ilé nísìnyí, àwọn kan ti fèsì ọ̀nà Ṣòdì, àwọn kan ti fèsì ọ̀nà mainland, àwọn kan ti fèsì Ọ̀nà Kòròdú, àwọn kan ti fèsì ọ̀nà Abẹ́òkúta.
Báwo lè ṣe mọ̀? ọ̀nà Kòròdú.
Gbogbo àṣà sọ pé kí ẹ̀yà ará Èkó, ọ̀nà Ìjẹ̀bú ní gbogbo ẹgbẹ́ fèsì ní àárọ̀ yìí o, kò possible. Oníkàkùn ló máa ń gbà ọ̀nà títẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìrìn àjò láyé yìí náà, ìrìn àjò láyé ní ayé yìí. Ẹni pé tí bá ń sọ ní bókè náà pé wọ́n máa gbọ́ lẹ́nu pé ìrìn àjò lágbájá bó ṣe ni, nítorí pé ọjà láyé yìí, àwa nájà ni àdẹ̀tí máa pàṣẹ tí a ti ń bọ̀. So oníkàkùn ló máa nájà ti tiẹ̀. Ṣé ní àwọn tó wá kú ní agbede méjì ìrìn àjò ayé wọn, tí a bá wà díẹ̀ lọ, àmọ́ tó fà á. Ẹlòmíì ó lè jẹ́ ọmọ tó bí ló kọ̀ sí ẹ̀, ẹlòmíì ó lè jẹ́ ìyàwó tó fẹ́ ló kọ̀ sí ẹ̀, ẹlòmíì ó lè jẹ́ pé bó ṣe wà nínú ìrìn àjò ẹ̀ nìyẹn, ẹlòmíì àfọwọ́fà ni. Ẹni tó wàá ṣe àfọwọ́fà wà ń kọ́, kí ni a fẹ́ sọ sí? Ẹlòmíì situation gọ́ọ̀mẹ̀ntì ìlú ẹ̀ ló kọ̀ sí ẹ̀. Yes.
Ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, of course. So kí ni a fẹ́ rí? Ó kè sí àìmọ́ àwọn ọmọ tó bí wọ́n jẹ́ number 6 àbí wọ́n jẹ́ number 5 tó jẹ́ pé Nàìjíríà ni wọ́n bí wọn sí, tó pé wọ́n hustle, wọ́n sọ̀rọ̀, because ẹni tó bá jẹ́ number 6 nípa fún òkè kò kí ẹ̀pù wọn, wọn kì í aláàánú fún àwọn ọlọ́mọ hustle. Kódà gan àwọn parents wọn tá mọ̀ sóbì wọn níwọ̀nba ló máa help wọn mọ́ ìgbésí ayé wọn, fún àwọn ló máa fún àwọn ló máa struggle nínú struggles yẹn ló máa pàtó padà jẹ́ èèyàn.
láti jẹ́
Ló ń jẹ́ pé bí òṣùwọ̀n tó yẹ pé wọ́n bá ní lapa 6 tàbí sí number 6 yẹn, a máa sọ pé jẹ́ kí ọmọ lọ gbé ta kó lè kẹ́kọ̀ọ́.
Lè kẹ́kọ̀ọ́.
Nítorí pé ìkẹ́ àkẹ́jù ó máa fẹ́ kẹ̀ ní lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Sọ àwọn kò lọ kẹ́kọ̀ọ́ tán. So ní ẹ̀kọ́ tó lọ kẹ́kọ̀ọ́, ẹgbẹ́ lóye tí máa ṣí, ẹgbẹ́ lóye tí máa pé. Now, ṣé ẹ fẹ́ fi compare àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ wọ́n bí number 6, wọ́n bí number 5, tó pé wọ́n bí sí Abroad, especially Europe country yẹn, tó pé gọ́ọ̀mẹ̀ntì ti provide everything sílẹ̀ fún wọn. Wọ́n fẹ́ kàwé from day one wọn jáde secondary school wọn, ilé ọ̀fẹ́ ni. Ṣé ìyẹn lẹ́fẹ̀ẹ́ sọ pé o fẹ́ tètè kú, àbí àbúfẹ́ ní problem, àbúfẹ́ kò kọ̀ sí orí? Then five dẹ̀ nìyí, five dẹ̀ kò stable because planet tó ń control ẹ̀ Mercury ni. So ẹ̀ẹ́dẹ̀ ní Mercury kò stable, ó mú máa waves ni. Bí wọ́n jẹ́ pé ọ̀tọ́ tó jẹ́ pé that part five ni wọ́n, gẹ́gẹ́ bí àfọ́sọ̀ yẹn sọ pé number five, ẹ rí pé wọ́n ní stable, ìrìn àjò wọn máa lọ máa bọ̀ ni. Ẹ̀ka lóhun kì í ta ń dì, kì í ṣe èébú. Wọ́n jẹ́ nǹkan tó jáfáfá tó pé wọ́n fẹ́ kí wọ́n máa ń keep àwọn busy in one areas, máa ń keep àwọn busy ní wọ́n ní ìgbé bí nọ́mbà ọ̀dà lóòótọ́ tó wáyé pé obìnrin ni, ó lè fà á
kó má ilé ọkọ gbé.
Kó má ilé ọkọ gbé, kó máa
kó láì kó máa jáde síbi, jáde sọ̀hún, bọ́ síbí, bọ́ síbí.
Ní tó pé nọ́mbà náà a máa gbá lọ, a máa gbà bọ̀dọ̀ ni. Ẹlòmíì a kò lọ́kọ and after some years a ṣe tó pa sí di ilé ọkọ yẹn. So oríṣiríṣi dimension ni ọ̀nà fi program ìrìn àjò gbé sí ayé wa náà. Kò wá sí tí kò possible níwájú Ọlọ́run. Ó depend ìhà tó kàkọ́ sí Ọlọ́run àti ìgbésẹ̀ tó kàkọ́ gbé gẹ́gẹ́ bí ìrìnàjò ẹ̀. Tó bá ti kọjá yẹ oòrùn ní wàhálà o ní ìrìnàjò ayé.
Ẹ má bínú, nǹkan tí fẹ́ béèrè lọ́wọ́ yín sì ni pé nígbà tí mo pè yín lórí kinní yẹn, lórí ọ̀rọ̀ yìí tí ó ṣẹlẹ̀, apostle tó sọ̀rọ̀ yìí, ẹ̀yin sọ fún pé ẹnìkan ní 13/4.
Yeah, exactly.
Àbí ṣé 13/4 ni pattern yẹn ni, àbí because ẹ̀yin náà ti fẹ́ dára yín sọ pé 1 to 9 ni kinní yìí dé.
Bẹ́ẹ̀ni.
13 slash èwo tún ní 13/4?
Níbẹ̀ pé mo ti jẹ́ pé 1 to 9 ní nọ́mbà di according to the particular system. 1 to 9, bóyá jẹ́ 1 to 9, any number ó máa kí sí under 1 to 9 yẹn ni. So irú ló jẹ́ pé 13/4 yẹn sí under four ló máa lọ wà. Irú 14/5.
3.
Yes, 1 plus 3, 4, under 9, under four náà máa kódà ó jẹ́ 20, 23 náà ni 2 plus 3, 5, under five náà ló máa wà. Bí àwọn ṣe báwọn ṣe clear.
Ọ̀rọ̀ ti wá clear So gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ pé bóyá pé ẹ wo program apostle tí à ń sọ tó wà ní Ghana yìí, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, torí ìdí tí mo ṣe gbé wọn wá ní pé mo rí pé bí máa yẹn ṣe ń sọ̀rọ̀, ó mú ẹ̀rù bá àwọn èèyàn, ó jẹ́ ń fi èmi jẹ́ rò wípé ó kàn fẹ́ fi tajà ní láti dẹ́rù ba àwọn èèyàn, láti máa pè é so that wọ́n lè béèrè àwọn wọ́n lè máa pè é fún àwọn èèyàn lọ́wọ́ lórí nǹkan tó sọ. Àmọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ bá Olùbítáyọ̀ Joshua sọ̀rọ̀, ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ fún ní.
Ẹ̀rọ bá ń sọ ní ilé tó jẹ́ WhatsApp number mi, ó náà ní 08146461711. Lẹ́ẹ̀kan sí, 08146461711.
Now, ìkíní ni pé wọn kì í fẹ́ gbé fóònù púpọ̀ torí àwọn calls máa ń pọ̀ láti abroad. Kò ní wọ́n fi ṣègbéraga o, kò ní wọ́n fi ń ṣe kíní o, but ẹ send the WhatsApp message sí wọn. Tẹ́ bá send WhatsApp message sí wọn, àwọn ọmọ bó ṣe máa respond sí yín padà. Á ní jù báyìí lọ lórí ètò wa Ìmọ̀ Ló Láyé. A tún máa mú wá fún yín bí a ní ọ̀sẹ̀ tó ń bọ̀, torí pé àwọn ní program wọn táwọn ń ṣe. A kàn fẹ́ ṣe léyìí torí láti sọ fún àwọn èèyàn wípé kọ́ má kó àyà sókè lórí ọ̀rọ̀ tí apostle sọ, wípé àwọn ẹ ti gbọ́ lẹ́nu wọn pé kò sí nọ́mbà tó dáa, gbogbo nọ́mbà ló dáa, ó wá kù bí ìwọ ṣe fẹ́ lò ó. Ìwọ tó wà ní nọ́mbà 1, ó dáa. Ìwọ tó wà ní nọ́mbà 2, ó dáa, tó fi dé nọ́mbà 9. Apostle ń dárúkọ 1 to 12, àwọn ń dárúkọ 1 to 9. Wọ́n dẹ̀ ti ṣàlàyé fún bí wọ́n ṣe dárúkọ 1 to 9 yẹn pé ẹ máa dá àwọn nọ́mbà kan padà. Tó bá pẹ́ tó ti wo program yìí tàbí tó ti kọ́kọ́ bá wa join, ẹ padà sẹ́yìn, kẹ́ farabalẹ̀, kẹ́ wo àwọn numbers yẹn. Àdéhùn jù báyìí lọ, ó dìgbà kan náà. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.